DY Production.
Àṣírí Kérésìmesì ló tú sí mi lọ́wọ́, ó tú sí mi lọ́wọ́ po. Ẹ wá gbọ́ ń tó ṣẹlẹ̀ káyẹyẹ ó tó dé. Àwọn adìyẹ táyé fẹ́ pa, bọ́yá wọ́n lè mórí bọ́ nínú ewu. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ń ronú àti jẹ gbèsè fọ́dún, bọ́yá wọ́n lè mórí bọ́ nínú àbámọ̀. Mo ti kọ́kọ́ fẹ́ sẹ́nu po lórí orin ayẹyẹ. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ń ṣayẹyẹ kérésì ló ń dùn mọ́. Ibi gbogbo ni wọ́n ti ń taná ọdún lọ́jọ́ 25 oṣù Ọ̀pẹ. Oníkálukú àwọṣọ tuntun tuntun tó ń taná yindínyindín, àti bàtà tó ń taná àti fìlà tó ń taná ló mú káyẹyẹ kérésì ó dùn yùngbà. Ìrẹsì ọdún ara ohun tí wọ́n fi ń ṣayẹyẹ ni. Wọ́n á tún lọ sílé àwọn ọ̀rẹ́ wọn, á fúnra wọn lẹ́bùn láìmọye. Ara ń tí mú kọ́dún ó wù ní í ṣe ni. Ara ń tó lè mú kó nira tí ń bá túdìí ọ̀rọ̀ àṣírí lówó ọpẹ́ tí pásítọ̀ ń gbà. Gbogbo ohun tó ń dán kọ́ ni wúrà, ìrẹsì gangan kọ́ ló burú, ká jẹun nílé ara ẹni kọ́ lógun, ká fúnni lẹ́bùn kọ́ níjàngbọ̀n, ká fi sọrí ayẹyẹ kérésì ló gbèrò gidi. Ibo láyẹyẹ gbé wọ́ wá kó tó di pé wọ́n ń ṣe ayẹyẹ? Àwọn àṣà tó ń bá ayẹyẹ Kérésìmesì rìn ń kọ́, ṣé nínú Bíbélì ló wà? Ẹ̀yin ẹ wò ó, kó tó di pé ń lọ bí ọ̀rọ̀ àṣírí, mo fẹ́ rán yín létí pé nǹkan kan fẹ́ kọrin ewì yìí. Mo ti wòye ọ̀rọ̀ ọmọ adarí wurun ló mú kí nǹkan fẹ́ sẹ́nu po. Àwọn ọ̀rọ̀ tó bá fẹ́ ṣí wọn níyè ní dùn wọ́n. Bá a ní akọrin ewì nínú ìjìnlẹ̀ òye, nínú ọgbọ́n jíjó ní jó wọn lára. Ká tiẹ̀ tó sọ̀rọ̀ gan-an lọ̀pọ̀ tí ń kọ́rọ̀ dànù. Òótọ́ mo mọ ká ṣàgbékalẹ̀ ọ̀rọ̀, ó kú kárẹ́ni tó lè máa dùn ọ̀rọ̀ létí. Lójú ẹni tí ò ní mọ̀ kankan, ariwo lásán ni mo kúkú ń pa. Ṣùgbọ́n nítorí àwọn èèyàn tó lọ́gbọ́n lágbárí, mo fẹ́ tú kẹ̀kẹ́ ọ̀rọ̀. Ọwọ́ ara òjò lórin ewì yìí. Ó kọ́kọ́ sú ni, ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ ya. Ẹ̀yin ẹni tó létí, ó yá, ẹ wá fetí gbérin. Òjò pàápàá dé, gbogbo onírìkísí ẹ yàgò, gbogbo onírìkímọ̀ ẹ gọ. Àtúwọ̀n ká ní gbogbo ibi wọ́n bá gbé ń dáná irọ́ ejiwọ́wọ́ nínú orin. Òkodoro ọ̀rọ̀ tó ń bẹ nínú òtítọ́ orin fún gbogbo onílàákàyè èèyàn. Àṣírí tí mo fẹ́ tú, èmi nìkan kọ́ ló yé, kẹ́ ẹ gbọ́ mi. Ìgbà pásítọ̀ ló màmọ̀ dájú kárẹ́nisọ náà ní nǹkan. Àwa ń ṣí, ẹ̀yìn ń bò ó, ẹ̀sìn mi àbòsí, kí lẹ fẹ́ gbà níbẹ̀? Làwa ń parọ́ tanra wa jẹ. À ń sọjọ́ bí olùgbàlà, a ò sì mọ ọjọ́ tí wọ́n bí i gangan. Kò sì wí pé ká sọjọ́ ìbí ẹ̀ tó bá kú tán. Kó wá óyè parọ́ tanra wọn jẹ, ọjọ́ ìbí ẹ̀ gangan kọ́ ni wọ́n ń fayẹyẹ ṣe. Èèyàn ti ṣe é sọjọ́ ìbí tiẹ̀ lọ́jọ́ tọmọ ẹlòmíì. Ṣé ẹ wá fẹ́ gbọ́n ju Jésù Olùgbàlà kọ́? Mẹ́bí tó bá fẹ́ kí wọ́n ó máa ṣe ayẹyẹ ọjọ́ tí wọ́n bí, ìbá ti fi lọ́lẹ̀ tẹ́lẹ̀ kó tó kú. Àwọn èèyàn tó ṣayẹyẹ ọjọ́ ìbí lọ́jọ́ sí, abọ̀rìṣà gbáà ní gbogbo wọn. Lára wọn ni ọba Hẹ́rọ́dù wà. Fáráò abọ̀rìṣà pẹ̀lú ṣayẹyẹ ọjọ́ ìbí. Ní ọjọ́ ìbí rẹ̀ ló bẹ́ orí olórí aláṣẹ. Ọba Hẹ́rọ́dù apààyàn tí mo kọ́kọ́ sọ ló bẹ́ orí Jòhánù Arinibọmi lọ́jọ́ tí wọ́n ṣayẹyẹ ọjọ́ ìbí. Àwọn méjèèjì ló pààyàn. Ẹ ò wá lè rí i kà nínú Bíbélì láti pìlẹ̀ dórí wípé olùjọsìn tòótọ́ tí kì í ṣàbọ̀rìṣà wípé wá lọ ń sọjọ́ ìbí. Àṣà kèfèrí ni gbogbo wọn kà á sí. Mo ti wádìí ọ̀rọ̀ wò, kedere ló ṣe. Ó yá, ọjọ́ ìbí Mósè, ẹ fi hàn mí. Ọjọ́ ìbí Dáfídì, ẹ fi hàn mí. Ọjọ́ ìbí Pétérù, ẹ fi hàn mí o. Ọjọ́ ìbí Jésù náà, ibo lẹ gbé rí i? Àṣírí ń tó ń bẹ níbẹ̀ ni mo ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ tú fún gbogbo onílàákàyè èèyàn. Àwọn abọ̀rìṣà ayé ọjọ́ sí wọ́n gbà àwọn iwin àtàlùjẹ̀nù gbọ́. Wọ́n ní gbogbo ẹbọra ló sì lọ́jọ́ tí wọ́n bí wọn. Lọ́jọ́ tí wọ́n bá wá ń ṣayẹyẹ ọjọ́ ìbí, ẹ̀mí tí wọ́n bá jọ sọjọ́ ìbí papọ̀, wọ́n ní ńlá máa dáàbò bò wọ́n jálẹ̀ ayé wọn.
Wípé ẹ̀mí ọ̀hún lá fún wọn láwọn ìbùkún tí wọ́n ń wá. Ìgbà yẹn gangan láyẹyẹ ọjọ́ ìbí bẹ̀rẹ̀. Ń ló fi jẹ́ pé kìkì abọ̀rìṣà ló ń ṣayẹyẹ ọjọ́ ìbí lọ́jọ́sí. Ìgbàgbọ́ wọn ló kúkú sókọ́. Òrìṣà wo ló wá fẹ́ tọ́ Jésù sọ́nà tẹ́ ẹ ṣe ń sọjọ́ ìbí olùgbàlà? Ẹ̀yin èèyàn tó ń sọjọ́ ìbí ọmọ Mèrí, ta lẹ fẹ́ fi jọ nínú Bíbélì? Ṣé Lúùkù ni àbí Bánábà lẹ fi jọ? Pọ́ọ̀lù gan ò sì kúkú sọjọ́ ìbí ẹ̀. Ìdí tí wọn ò fi ṣayẹyẹ ọjọ́ ìbí Jésù Olùgbàlà lọ́jọ́sí tá a ṣe wá gbé e karí lọ́jọ́ tiwa, ohun tó mú ká máa ṣayẹyẹ Kérésìmesì lọ̀rọ̀ tó tọ́ka bójútó. Ohun tó mú kẹ́ ẹ so Jésù mọ́ òrìṣà gbangba ló kúkú yé mi. Àwọn abọ̀rìṣà tó yọ̀wọ́nú Kírísítẹ́nì ló bọ̀rọ̀ jẹ́. Ayẹyẹ kérésì ìbá ti gbé ìràn torí wípé wọ́n fẹ́ di Kírísítẹ́nì. Yọ̀tọ̀mí òrìṣà gbogbo ayẹyẹ ọdún tí wọ́n ti ń ṣe, ó sì ń wọ̀ wọ́n lójú. Wọ́n wá pera wọn ní Kírísítẹ́nì, wọ́n ń bọ̀rìṣà wọn lọ. Ayẹyẹ ẹbọ tí wọ́n ń ṣe, wọ́n fún un lórúkọ tuntun. Ayẹyẹ ìbọ̀rìṣà tí wọ́n ń ṣe, wọ́n fẹ́ so kọ́ Jésù Olùgbàlà lọ́rùn. Gbogbo ohun tó ń bẹ nínú ayẹyẹ Kérésìmesì pátápátá, títí dórí ọjọ́ tí wọ́n ń ṣayẹyẹ, tó fi débi bí wọ́n ṣe ń kíra ẹni kú ọdún bíi merrymaking, ẹ lọ wádìí ẹ̀ wò bó bá jẹ́rọ́. Níbi ayẹyẹ bíbọ oòrùn pẹ̀lú Saturnalia ni wọ́n ti rí gbogbo wọn. Ìbọ̀rìṣà tá a ní ọ̀dà lẹ́yìn gbégún wọ́, tá a tún ni wọ́n ń pè lábọ̀rìṣà. Ṣọ́wá yẹ ká torí oúnjẹ òrìṣà ká fi fọ́ àwọn èèyàn lójú ń dán, ká máa parọ́ tanra ẹni jẹ? Ìwà tí ọ̀dà ni. Kárí ń tọ́jẹ́ dúdú, ká sọ pé funfun nẹ́nẹ́ní. Ẹ wá torí owó bàwọn èèyàn láyé jẹ́, ẹ ti sún wọn sídìí ìbọ̀rìṣà. Àwọn gan ò sì kúkú fẹ́ gbọ́. Ojú dúdú bóyá ó ń dùn mọ́ wọn ni. A sì ti kọrin ọgbọ́n, ó kú kí wọ́n rí òun fi ṣe. A ti sọ̀rọ̀ àṣírí ní gbangba wálíà, bẹ́ẹ̀ lọ̀rọ̀ ń rújú fẹ́ni tí ò ní jìnlẹ̀ òye. Àwọn kan á wí pé ṣé ó wá burú ká fọdún gbólúwa ga ni? Àwọn kan á sọ wípé àwọn ò fi bọ̀rìṣà, mímọ́ lọ́wọ́ àwọn wà. Ẹ bóyá ká kúkú fún ọdún eléégún lórúkọ tuntun, ká fún tolóró náà ní súná, ká máa kó wọn ní tèje tẹ̀jọ mọ́ra wọn. Tẹ́ ẹ bá mọ Ọlọ́run mi tó jẹ́ funfun níníní, ẹ ò ní bá wọn dárú ẹ̀ láṣà. Àní ẹ kúrò nídìí ìbọ̀rìṣà, kẹ́ ẹ yé ṣàwáwí. Kí ló dé? Ṣé wọ́n bí sórin mẹ́ja ni? Tọrùn iṣu tápàrọ̀ òkú sì ti jẹ́. Ẹ jáwọ́ lápọ̀n tí ọ̀yọ́, ẹ gbómi lákaná, ẹ jẹ́ àforin ọlọ́gbọ́n tó ń ra ṣe. Kò kúkú sẹ́ni tí ó nà yín lọ́rẹ́ bẹ́ẹ̀ bá jáwọ́ lájọ̀dún ìbọ̀rìṣà. Èmi ò kúkú dí yín lọ́wọ́ bẹ́ẹ̀ bá láyẹyẹ Kérésìmesì lẹ́yìn ṣe pẹ́ òfin bọ̀rìṣà. Mi ò sì fagídí mú kó wá wípé kẹ́ ẹ jáwọ́ nínú ayẹyẹ bọ́ra. Èèyàn tínú ń bí ń fàkókò ṣòfò lásán. Orin tí mo kọ, ìmọ̀ràn lọ́dà o. Ẹ̀tọ́ tí mo ní láàrin ọmọnìyàn lèmi fi sọ ohun tí mò ń rò.
Ẹ lè gbọ́ mi lórí Amazon, Apple Music, Spotify, Boomplay, YouTube, Audiomack. Ẹ search fún DY Productions, DY Productions. Ẹ máa rí ọ̀kan òjọ̀kan orin tí mo ti kọ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe lórí YouTube, DY Productions.
Tó o bá fẹ́ lóye ìwé mímọ́ kedere, lọ sórí browser rẹ ọ̀rẹ́, kàn tẹ jw.org lásán. Very very simple bí ẹ̀kọ́. Dayọ̀ Àmùdá ti ń gbádùn rẹ̀ ná kí n tó fi kéwì tó dún yùngbàyùngbà. Èmi Adédayọ̀ Ọmọtọ́ṣọ́ Àmùdá, mo ní tó bá wá ṣe wípé ẹ gbádùn orin ewì yìí, ẹ jọ̀ọ́, ẹ kọ WhatsApp message ránṣẹ́ sí mi lórí 08169333952 kẹ́ ẹ fi lù mí lọ́gọ̀ọ́ ẹnu.
DY Production.
DY Production.
Àṣírí mẹ́ta lọ̀kan ni mo fẹ́ tú sí gbangba. Àwọn ìránṣẹ́ Sátánì èṣù ló fi ń tanni jẹ. Wọ́n lè pera wọn ní wòlíì mímọ́. Ẹ̀yin ni ẹ ronú wòye èso tí wọ́n ń so, kẹ́ ẹ ronú wòye àwọn ohun tí wọ́n fi ń kọ́ni. Ọ̀rọ̀ tó jọ mẹ́ta lọ̀kan ò sí nínú Bíbélì pẹ́ẹ́. Ẹ ò lè rí Ọlọ́run ẹ̀mí mímọ́ nínú Bíbélì. Agbára ìṣiṣẹ́ Ọlọ́run lẹ̀mí mímọ́ jẹ́, kì í ṣe Ọlọ́run. A ò lè bá a sọ̀rọ̀, kò lè gbọ́ wa. Kẹ́ ẹ yé gbàdúrà sí ẹ̀mí mímọ́. Irinṣẹ́ lẹ́sọdọ̀ Ọlọ́run. Ẹ̀yin èèyàn tẹ́ ẹ fẹ́ lóye ọ̀rọ̀ ìwé mímọ́, ọ̀yá ẹ fetí sálàyé ọ̀rọ̀. Ìtumọ̀ ẹ̀kọ́ mẹ́ta lọ̀kan ni wípé Ọlọ́run Olódùmarè tó jẹ́ ẹlẹ́dàá gbogbo wa, òun pẹ̀lú Jésù Kristi tó rán wá sáyé àti ẹ̀mí mímọ́ tó jẹ́ irinṣẹ́, wípé wọn ò yàtọ̀ níbì kankan. Wọ́n ní Ọlọ́run Olódùmarè lẹ̀mí mímọ́, òun ló di Jésù Kristi tó rán wá sáyé tó kú, òun ló jí Jésù dìde lẹ́yìn tó kú, òun ló tún di ẹ̀mí mímọ́ tó máa ń bà lé èèyàn. Àròjinlẹ̀ lásán ti tó sọ fún ni pé rálẹ̀ kọ́ wọn. Ìwé mímọ́ lọ́lá àṣẹ pàtàkì tí múni lóye òtítọ́. Kí ni ẹ̀mí mímọ́? Iṣẹ́ wo lẹ̀mí mímọ́ ń ṣe? Ibo lẹ̀mí mímọ́ ti wá? Ta ni Jésù Kristi? Ta sì wá ní Ọlọ́run Olódùmarè, ẹni tó ní gbogbo ọlá, ògo, ohun agbára, ẹnìkan ṣoṣo tí gbogbo ayé ń bọ̀ wá sìn? Ní ti ẹ̀mí mímọ́, tá a bá wo ohun tí ìwé mímọ́ sọ, kì í sọ Ọlọ́run ni ẹ̀mí mímọ́. Tó bá ṣe wípé Ọlọ́run ni ẹ̀mí mímọ́ ni, Jòhánù Arinibọmi ò ní sọ ohun tó ń bẹ nínú Mátíù orí 3 ẹsẹ̀ 11. Ọ̀rọ̀ ìwé Lúùkù orí 4 ẹsẹ̀ 41 gan ò ní sí. Ohun tó ń bẹ nínú Ìṣe orí 10 ẹsẹ̀ 38 gan ò ní sí. Ẹ jẹ́ á jọ ronú jinlẹ̀ lórí ọ̀rọ̀ Olúwa. Àṣìlóye ọ̀rọ̀ ìwé mímọ́ lè kóni sí wàhálà. Ìṣe orí 10 ẹsẹ̀ 38 tí mo mẹ́nubà, ó ti tó dáhùn ìbéèrè kejì tí mo béèrè wípé ta ni Jésù Kristi. Ṣùgbọ́n ẹ lọ ka Mátíù orí 26 ẹsẹ̀ 39 mọ́. Bàbá rán ọmọ níṣẹ́, ẹ yarí, ẹ lọ́mọ ní bàbá. Ìbá ṣe pé Jésù ní bàbá pátápátá, ṣé ó tún yẹ kó máa gbàdúrà? Ta ló ń gbàdúrà sí? Ó ní bàbá, tó bá ṣeé ṣe, jẹ́ kí ife yìí ré mi kọjá. Síbẹ̀ kì í ṣe bí mo ṣe fẹ́, àmọ́ bí ìwọ ṣe fẹ́. Ẹ jẹ́ á ronú jinlẹ̀ ká ṣàṣàrò. Bàbá kúkú fún wa lọ́pọlọ. Ọmọ èèyàn tó bá ti wá rójú ọ̀nà tó mórí lé gbó, àṣepé fúnra lára rẹ̀ lọ fẹ́ ṣòfò dànù. Gbogbo ìgbà tí mo bá kọrin nípa Jésù Kristi ni mo máa ń rántí oore ńlá t'Olúwa wá ṣe fún gbogbo wa. Òun ni bàbá rán wá sáyé kó wá dá gbogbo wa nídè nínú ìgbèkùn ẹ̀ṣẹ̀ pẹ̀lú kú. Ikú oró ńlá ló kú nítorí èmi àtiwọ. Kí la lè fi dúpẹ́ oore ńlá t'Olúwa wá ṣe fún gbogbo wa? Ìyè àìnípẹ̀kun nínú párádísè tó súnmọ́lé. Kí ló mú kó ṣeé ṣe? Ṣèbíkú Jésù ló lànà. Kò sí ní tó burú tá a bá pe Jésù Kristi lólúwa wa. Ó ti rọ́pò Ádámù fún wa. Àṣìṣe kọ́ la ṣe bá a wípé bàbá wa ni. Òun la síwájú wa tí ò ní dèrò ẹ̀yìn láyéláyé. Àtòfiṣẹ́ ogun rán ọba ayé tuntun, onífaradà ọkùnrin ogun. Kò sì lè pẹ́ mọ́ tá a fi pa gbogbo lórí kúnkúrún. Lẹ́yìn Jèhófà Ọlọ́run Olódùmarè, Jésù Kristi tún lẹ́ni tó wà nípò àrà ọ̀tọ̀. Gẹ́gẹ́ bó ṣe wà nínú Kólósè orí 1 ẹsẹ̀ 15 sí 17. Òun ni bàbá kọ́kọ́ dá kó tó máa dá ohun gbogbo. Ipa tó jọjú gidigidi ló kó nínú iṣẹ́ ìṣẹ̀dá. Ọlọ́lá ńlá ni láwọn ibi ọ̀run. Ìgbà tó wá sáyé la rí i nírìí èèyàn. Ẹ lọ ka ìwé Fílípì orí 2 ẹsẹ̀ 5 sí 11. Ẹ máa rí i wípé Jésù Kristi pẹ̀lú Ọlọ́run Olódùmarè kì í sọgbọọgba, kì í jẹ́ ti bàbá tọmọ kọ́mọ làálàá là ń gbọ́. Ẹ̀kọ́ mẹ́ta lọ́kan Ara àṣà àtọwọ́dọ́wọ́ lásán ni, kò sì lè gbà yànlá tó bá dọjọ́ ìjíhìn. Ṣùgbọ́n ta wá ní Ọlọ́run Olódùmarè gangan? Orúkọ rẹ̀ ni mo ti dọ́gbọ́n sọ fún gbogbo wa, Jèhófà. A lè wí lè ṣe, a lè ṣe lè wí. Òun nìkan ló ju Jésù Kristi lọ. Òun lẹni tó ní gbogbo ọlá, gbogbo agbára. Òun ló lágbára tó fi lè pani tá a tún gbé ní sọ sí gẹ̀hẹ́nà. Kò ní bẹ̀rẹ̀, kò sì lè kú láíláí. Ọmọ aráyé, ẹ wólẹ̀ fún bàbá Ọlọ́run àgbà yanu tó fẹrùkù mọ́ wá, tó tún mí sínú imú wa. Òótọ́ ni Jésù Kristi ló wá kú fún wa. Jèhófà ò lè kú láíláí, ó dòódì ká mọ́ yàtọ̀. Ìyàtọ̀ tó ń bẹ láàrin Olódùmarè, Ẹ̀mí Mímọ́ pẹ̀lú Jésù Kristi. Ilé iṣẹ́ iná mọ̀nàmọ́ná ni wọ́n sì fi ṣàkàwé. Ìwọ ń wo tẹlifíṣàn lọ́wọ́ ni, ó ti sí air condition sórí, ó tan gílóòbù kalẹ̀, ilé rírokoṣo. Òjijì lọ bá gbọ́ gbà ò, iná kú pi, tẹlifíṣàn ò ṣó mọ́, ooru ti ń mú, ló bá bọ́ sí fẹ̀ráńdà. Ibẹ̀ ló ti gbọ́ pé transformer ló jó. Ńlẹ̀ bá fi ìmọ̀ ṣọ̀kan, ẹ gbé tẹlifóònù, ẹ pe ọ̀gá ilé iṣẹ́ iná mọ̀nàmọ́ná kí wọ́n wá bá yín túná ṣe. Ó ti yé eyín wípé òun gangan ò ní wá. Ó sọ wípé kẹ́ ẹ má ṣèyọnu, àwọn á ṣiṣẹ́ lórí rẹ̀. Ìgbà tó yá lẹ bá rí mọ́tò pẹ̀lú àkàsọ̀. Ọ̀tọ̀ lẹni tẹ́ ẹ pè, ọ̀tọ̀ lẹni tó gbé ládà wá. Ṣùgbọ́n ẹ ti rí àmì ìdánimọ̀ wípé òṣìṣẹ́ wọn ni. Ẹ ò wá nítorí èèyàn kẹ́ ẹ máa pè é lórúkọ ọ̀gá tẹ́ ẹ ti kọ́kọ́ pè síwájú. Ló bá tún tiransifọ́mà wa ṣe, ṣùgbọ́n iná ò tàn, lẹ bá ra mú wípé kò ní kú o. Ẹni ooru ń pa yín kú lọ, ẹ ò rí tẹlifíṣàn wò, gbogbo ilé ló dúdú rabidun. Ẹni kò ṣe é kí iná ó tàn níbẹ̀ kó tó máa lọ. Àlàyé tó ṣe ló mú kẹ́ ẹ fi í sílẹ̀ nígbà tó yá. Ó ní tí òun ò bá lọ, iná ò ní tàn rárá. Òun lòun á lọ tan iná nílé agbára. Iná kì í gbénú tiransifọ́mà kankan. Bẹ́ẹ̀ ṣe fi í sílẹ̀ tó lọ, ọ̀pọ̀ ìṣẹ́jú kọjá níná ò bá tún dé. Ẹ ti ṣe bí bóyá ó ń gbé yín mọ́ra ni. Níbi tẹ́ ẹ ti ń ṣàròyé ló bá di up NEPA, ní iná bá dé, gbogbo ilé sì mọ́lẹ̀. Ìbéèrè mi àkọ́kọ́, ṣé iná lẹ fi fóònù pè, àbí ẹni tó wá túná ṣe, àbí ọ̀gá pátápátá? Ìbéèrè kejì, iná mọ̀nàmọ́ná tí wọ́n mú dé, ṣé ẹ lè fojú rí i? Ṣé ẹ lè bá a sọ̀rọ̀? Ṣé ẹ lè rí i lára wáyà nígbà tó ń lọ? Kí ló mú kẹ́ ẹ mọ̀ tíná bá ti dé? Kí ni kọ́lọ̀ iná mọ̀nàmọ́ná? Ìbéèrè kẹta, ẹni tí wọ́n rán kó wá túná ṣe pẹ̀lú ọ̀gá tẹ́ ẹ pè, ṣé wọ́n dọ́gba? Ṣé wọ́n dọ́gba pẹ̀lú iná tí wọ́n mú dé? Tẹ́ ẹ bá lè dáhùn àwọn ìbéèrè yìí, àlàyé tí mo ṣe nípa mẹ́ta lọ́kan á ṣe kedere. Bá a ṣe ń fi iná mọ̀nàmọ́ná ṣe onírúurú iṣẹ́, Ẹ̀mí Mímọ́ ni Ọlọ́run pẹ̀lú fi ń ṣe onírúurú iṣẹ́. Jésù Kristi ló ní kó máa pín in fún ẹ̀dá èèyàn. Ẹ̀kọ́ mẹ́ta lọ́kan ó tó gẹ́, ẹyẹ fi kọ́ ni. Èrò ènìyàn lásán ni, irinṣẹ́ Sátánì èṣù ló jẹ́. Ó fi ń mú kọ́mọ aráyé ó yapa sí Jèhófà ni. Torí Ọlọ́run táwọn èèyàn ò mọ̀ bó ṣe jẹ́ gangan, á nira pé kí wọ́n dọ̀rẹ́ ẹ̀. Ọ̀rẹ́ wa, tó o bá fẹ́ lóye ìwé mímọ́ kedere, ó yá, lọ sórí browser rẹ wà yìí, kàn tẹ jw.org lásán. Very very simple bí ẹ̀kọ́. Dayọ̀ Àmùdá ti ń gbádùn rẹ̀ ná kí n tó fi kéwì tó dún yùngbàyùngbà.
Ẹ lè gbọ́ mi lórí Amazon, Apple Music, Spotify, YouTube, Boomplay, Audiomack. Ẹ search fún DY Productions, DY Productions. Ẹ máa rí ọ̀kan òjọ̀kan orin tí mo ti kọ. Ẹ jọ̀wọ́, ẹ bá mi subscribe lórí YouTube, DY Productions. Tá a bá rẹ́ni tó fẹ́ ṣègbéyàwó, ìṣílé, ìfẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ìjọba, ìkẹ́kọ̀ọ́ yege, ìpolówó ọjà lónírúurú, Ẹni tó mọ̀nà ni ẹ tẹ̀lé o. Ẹ pè mí Adédayọ̀ Ọmọtọ́ṣọ́ Àmọ̀dá, Àgbẹ̀dẹ Ọ̀rọ̀, sórí 08169333952, kẹ́ ẹ fi lù mí lọ́gọ̀ọ́ ẹnu. Òun ni yinyinyinyini kẹ́ni ó lè ṣe mí.
DY Productions.
Kí la tún lè fàsìkò ìrántí ikú Kristi Jésù wé o? Àsìkò ìmoore ló jẹ́ fún gbogbo ẹni tó moore bàbá. Àsìkò àròjinlẹ̀ fún gbogbo aláròjinlẹ̀ ẹ̀dá. Òun nìpàdé tó tayọ nínú àwọn ìpàdé tí ọmọ èèyàn ò gbọ́dọ̀ pajẹ. Ọjọ́ ńlá tó ta gbogbo ọjọ́ yọ ni. Ìrántí ikú Kristi Jésù tó bá dé, gbogbo wa pátá ló yẹ ká wà níbẹ̀. Ọ̀tá búburú ló jọ ń lé gbogbo wa kí Jésù Kristi ó tó wá kó wa yọ. Ẹ̀ṣẹ̀ òun ikú ló jọ ń lé gbogbo wa. Kò sì ságbára bẹ́ẹ̀ láàárọ̀ gbọ́n dá. Ìgbà tó di pé kò sírètí mọ́, ṣe bí Jésù Kristi gangan ló wá kó wa yọ. Àkàwé ráńpẹ́ ni ẹ jẹ́ á gbéyẹ̀wò ká lè mọ̀ rántí ikú ẹ̀ ní pàtàkì. Ẹ̀yin ẹ wo ìlú tó lọ́ba tí àwọn èèyàn ń kú pípípí. Ojoojúmọ́ lẹ́kún láriwo. Ààfin ọba nìkan ló yọ sílẹ̀ téèyàn ò kú. Bí wọ́n ṣe ń kú nílé oníṣègùn gan-an sì ni wọ́n ń kú nílé adáhunṣe. Bí ọmọdé ṣe ń kú lágbàlagbà ń kú. Gbogbo agbára ni wọ́n ti sà, kò sì wá jọ wípé nìkan lè là. Àfi kárẹ́ni tí ó fẹ̀mí ara rẹ̀ rúbọ látinú ààfin ọba. Àfi kó jẹ́ ọmọ ọba gangan ni wọ́n á pa nípa ìkà. Ààyò nínú ọmọ kábíyèsí. Kì í ṣe wípé ẹ̀ṣẹ̀ tó dá tí wọ́n sọ pé kó wá jìyà rẹ̀ ní ohun tó ṣe fẹ́ kú tí wọ́n fẹ́ torí pa ọmọ ọba. Tó bá ṣe wípé ìwọ lààyò ọmọ ọba ọ̀hún tí wọ́n ní kó wá kú, ṣé o lè dárú ẹ̀ láṣà? Kò sì sẹ́ni tó tó gbéná wojú kábíyèsí, a ò sì lè fipá mú ọmọ ọba ṣe ohunkóhun. Àwọn èèyàn kan tún ti ń rùkú bọ̀ níwájú, ẹni tó tún kàn láà lè sọ. Ogun délé ayé tán porogodo, èèmọ̀ pélé mọ́ ọ̀ràn bá ń bá làkàtà. Ẹ̀rù ń ba oníkálukú, gbogbo ayé ló ń sòjòjò. Òkùnrùn oníkálukú lónírúurú ni. Ààfin ọba nìkan lọkùnrùn ò sí, gbogbo dúníyàn ló wà pátápátá. Onírúurú láìlera ara tó ń bá gbogbo ọmọ aráyé fínra. Gbogbo èèyàn ló ti dá láìpé, gbogbo dúníyàn ló ń sòjòjò. Àfi bí ọmọ ọba ṣe fínúfíndọ̀ yọ̀ǹda ara rẹ̀ wípé kó wá jẹ dẹ́ndẹ́ ìyà, kó ṣe gẹ́gẹ́ bí ẹrú, kí wọ́n pa á nípa ìkà. Àwọn èèyàn ìlú tó fẹ́ dánidè ni ó sì hùwà ìkà ọ̀hún tí wọ́n á pa á bí ọ̀daràn burúkú níṣojú ọba. Kí wọ́n pani lọ́mọ kì í sọ̀rọ̀ tó rọrùn. Èmi ò sì rò wípé ẹ lè gbarú ẹ̀ láàyè. Ààfin ọba tí mò ń sọ, ọ̀run gangan ló dúró fún Olúwa lọ́ba. Ààyò ọmọ ọba sì wá ní Jésù Kristi. Ìgbà tó wá sáyé, ó wá dá gbogbo wa nídè nínú ìnira ni. Tó bá yá, ara á tu gbogbo wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó kú ni yóò wà láàyè. Ọ̀pọ̀ èèyàn lè máa béèrè wípé ṣé dandan ni kó wá kú ni? Ìgbà tó ṣe wípé Jèhófà lọ̀gá pátápátá, ṣé dandan ni kí Jésù ọmọ rẹ̀ ó kú ká tó mórí bọ́ nínú wàhálà gbogbo? Ìràpadà tó san, ta ló san ràpadà ọ̀hún fún? Kí ni ó jẹ́ kó dá wa nídè láì béèrè ẹ̀jẹ̀? Lórí ìkànnì jw.org, ìdáhùn àwọn ìbéèrè yìí ń bẹ nínú ìwé Súnmọ́ Jèhófà, Draw Close to Jehovah. Ní orí 14, ẹ máa rí àwọn ẹsẹ̀ ìwé mímọ́ tí wọ́n fi ṣàlàyé àwọn ohun tí mo sọ. Lórí ìkànnì jw.org yìí, ẹ máa rí ibi tá a ti máa ṣe ìrántí ikú Kristi lágbègbè yín.
Gbogbo ẹni tó bá moore, gbogbo èèyàn tó bá ti fẹ́ jàǹfààní nínú ikú ẹbọ Jésù tí í gbààyàn là. Níbi ìrántí ikú Kristi Jésù yìí, àsọyé tí wọ́n á sọ á jẹ́ ká moore Olúwa. Àwọn ìbéèrè tí wọ́n á sì dáhùn, àǹfààní ló tún jẹ́ fún gbogbo ọmọ èèyàn tí wọ́n fẹ́ ní òye tó kún rẹ́rẹ́ nípa ikú Olúwa. Ẹ sọ fún àwọn ọ̀rẹ́ yín kí gbogbo wa ó pèsè síbẹ̀. Àṣẹ Olúwa la pamọ́ tá a bá lọ síbi ìrántí ikú Kristi yìí o. Òun ló ní ká máa ṣe é ní tọ́pọ́n ní dandan. Àìgbọràn la ṣe bá ò bá péjú síbi ìrántí ikú Kristi Jésù o. Ẹ̀yin ni ẹ lọ ka ìwé Lúùkù orí 22 ẹsẹ̀ 19 and 20, lọ̀rọ̀ tó pa ní àṣẹ wà. Ọ̀fẹ́ nìjókòó, a kì í gbégbá ọrẹ. Ẹ wá mọ rírì oore bàbá nípa pípéjú pésẹ̀ nínú ìmoore. Ọjọ́ tí a máa ṣe ìrántí ikú Kristi Jésù àtàsìkò tó bọ́ sí, gbogbo rẹ̀ ló ń bẹ lórí jw.org. Ká má fàsìkò ṣòfò. Tá a bá lọ síbi ìrántí ikú Kristi yìí, a fi ń dúpẹ́ oore Olúwa ni. Gbogbo ẹ̀bùn rere àti ọrẹ pípé jẹ́ láti òkè, nítorí wọn a máa sọ̀kalẹ̀ láti ọ̀dọ̀ bàbá àwọn ìmọ́lẹ̀ àtọ̀run wá. Ẹni a bá wá ṣe lóore tí ò dúpẹ́, bí ọlọ́ṣà akẹ́rù ẹni lọ ni. Ẹ̀bùn ló jẹ́, tá a bá sì mọyì ẹ̀bùn yìí, a lè rí òmíràn gbà. Ẹ lè gbọ́ mi lórí Amazon, Apple Music, Spotify, TuneCore, Boomplay, Audiomack àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ search fún DY Productions, DY Productions. Ẹ máa rí ọ̀kan òjọ̀kan orin tí mo ti kọ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe lórí YouTube, DY Productions. Mèbó pẹ́ tẹ́ ẹ ti ń gbọ́ mi lọ́tún ọ̀tún. Ẹ̀bùn ohùn mi tí bàbá fún mi ló mú kórin ọmọ tuntun. Àwọn ọ̀rọ̀ ìṣírí tí mo ti rí gbà lọ́wọ́ gbogbo olólùfẹ́ mi ló sọ mí doge. Ẹ̀yin lẹ́jọ́ ń wí fún mi wípé orin ọlọ́gbọ́n lorin tiwa. Ẹ̀yin lẹ ti ń fún mi ní kìyà àtàwọn ọ̀rọ̀ ìṣírí tó kún rẹ́rẹ́ tí mo fi dọ̀jọ̀gbọ́n akéwì tó ń sọ̀jìnlẹ̀ ọ̀rọ̀. Èmi Adédayọ̀ Ọmọtọ́ṣọ́ Àmọ̀dá, mo ní tó bá wá ṣe wípé ẹ gbádùn orin ewì yìí, ẹ jọ̀ọ́, ẹ kọ WhatsApp message ránṣẹ́ sí mi lórí 08169333952 kẹ́ ẹ fi lù mí lọ́gọ̀ọ́ ẹnu. Òun ní yínníyínní kẹ́ni ó lè ṣe mí.
DY Productions.
Àkàwé tí mo fẹ́ ṣe lówelówe ni, àwọn ẹni tó létí inú ló lè gbọ́. Àkàwé lásán kọ́, ẹni tí ò ní mọ̀ kọ́ wá kọ́gbọ́n, kọ́lọ́gbọ́n ó fi kún òye wọn, kọ́mọdé ó gbé pókítí wá kọ́ wá fetí gbérin. Àgbààgbà tó ń bẹ lọ́ọ̀dẹ̀ yìí, ṣàgbẹ̀dọ́ba ni ẹ fi kalẹ̀ sí, olórí akéwì lọ́fẹ́ pìtàn. Ìtàn sì kọ́, kẹ́ ẹ lè lóye rẹ̀, àkàwé ni. Ẹ̀yin gangan ló bá wí, gbogbo oníṣẹ́ awo, ẹ̀yin ìmùlẹ̀ tó ń bẹ nínú ẹgbẹ́ òkùnkùn lọ̀rọ̀ mi bá wí. Gbogbo oníṣẹ́ oṣó òun emèrè, gbogbo adáhunṣe, àtẹ̀yìn èèyàn tó ń wá ojútùú ọ̀rọ̀ tó díjú lọ́wọ́ ẹni tí ò ní mọ̀. Ẹni tó bá yájú sí Ọlọ́run tèmi àfẹnufẹ́ra bí abẹ̀bẹ̀. Àwé wá ìpìlẹ̀ agbára òkùnkùn gbogbo rẹ̀ láti mọ̀. Ẹni tó lágbára bí Olódùmarè kò sí láyé, kò sí lọ́run, kò sì lè sí níbikíbi. Oògùn lẹ́nìkan gbójúlé lọ́jọ́sí tó fi ṣe bíi Dáníẹ́lì nínú ihò kìnìún. Ẹranko olóró fi panu, kò sálágbára tó tó Jèhófà. Ó yá, ẹ jẹ́ á lọ bí àkàwé. Jẹ́ ká sọ wípé o ní òǹrorò ọ̀tá tó ń lé ọ kiri, tó gbóná tetítetí bí ajere, tó burú jèpè àǹjànú lọ. Idà kan ló mú dání tó fi ń lé ọ kiri. Ìwọ ń sá kíjokíjo, bẹ́ẹ̀ ló ń dọ́gbọ́n forí pamọ́ sí àwọn ibì kan tó bá farasin.
Ńlọba tajú kan rí ilé bábà kan, lọ́ba ní kó o gẹrun. Àǹfààní ló tún jẹ́ kó o fi farapamọ́ fún bàbá onídà tó fẹ́ mú jẹ èèyàn. Fáànù ń fẹ́ lẹ́lẹ́, gbogbo ooru gbígbóná tó mú ọ ló ti ń lọ. Ó ti fọkàn balẹ̀ wípé ó ti rí ìsinmi àrà ọ̀tọ̀. Wọ́n ti daṣọ bò ẹ́ nílé bábà tán. Ìgbà tó wọnú mírọ̀ níwájú, ẹni tó fẹ́ gẹrun fún ọ, ọ̀tá rẹ tó ti ń lé ọ kiri ni. Jọ̀wọ́, ṣé o máa dúró kó gẹrun fún ọ? Dáhùn ìbéèrè yìí ná, ṣé bàbá onídà ò ní pààyàn?
Ọ̀yàtọ̀fẹ́ ni a fẹ́ sun jẹ tọ́wọ́ da bẹntiróòlù sára tó lọ dúró sẹ́yìn igi àrò. Àṣírí iṣẹ́ òkùnkùn bó ti ṣe jẹ mákàwé mi, òun ni wípé ilé adáhunṣe tẹ́ ẹ lọ, ẹni tó fẹ́ pa yín ló ń fún wọn lágbára, kò sì lè ràn yín lọ́wọ́, yọ̀ọ̀kàn máa tàn yín lásán kẹ́ ẹ lè wá dẹrú ẹ̀mí gbẹ̀yìn ọ̀rọ̀. Kì í ṣe pé kò lágbára, ìgbàlà ni òní. Bọ́ bá fún wọn ládìẹ sìn, àfigbodindi ọmọ lọ́wọ́ wọn. Bọ́ bá fún wọn ní gèlè àti fìlà, a sì gé wọn lórí lọ kó ku tí wọn ó wọ̀ ní fìlà. Ẹ̀yin lẹ ò fura, tẹ́ ẹ bá gbọ́n ẹ̀ bá fura, ìṣòro ò lè tán nílé ẹni tó ń tojú bọlé kiri. Ọkàn ò lè balẹ̀ bí wọ́n ṣe ń tigbó ìròkòdókò ìrókòtò. Ó kúkú yé aládé ayé wípé tí gbogbo ogun bá ti ṣẹ́, ṣe ni wọ́n á jápa.
Òun ò sì fẹ́ dá yín nídè nínú ìgbèkùn.
Bẹ́ẹ̀ bá béèrè fowó, tó bá fún yín lówó, ó lè gba nǹkan ọmọkùnrin yín, ó lè ní kẹsẹ̀ ọmọ jẹrà. Èwo lóore ẹ̀dẹ́, oore tí ò dénú? Èṣù la fẹ́ ajẹmọ́fẹ́ ayó tó ń fúnni lóko ìdí ọ̀pẹ̀rọ.
Ẹlẹ́tàn gidi tó fẹ́ mú ọ lẹ́rú ni. Jọ̀wọ́ ronú rẹ ọ̀rẹ́, agbára òkùnkùn kì í gbani sílẹ̀ nínú ìgbèkùn.
Èṣù nìkan kọ́ ló ń dá ṣiṣẹ́, ó ní association tiẹ̀ lónírúurú, ó ní àwọn ìsọ̀ǹgbè, ó ní wọn káàkiri. Wọ́n ń bẹ nílé Ìgbọ́n, wọ́n ń bẹ nílé Kétu, wọ́n ń bẹ nígboro Èkó, wọ́n ń bẹ ní Kánò, ká má ṣàwàdà. Àwọn áńgẹ́lì kan ń bẹ tí wọ́n ti kẹ̀yìn sólúwa, wọ́n wá di áńgẹ́lì tèṣù. Kò ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀, wọ́n wá sáyé lọ́jọ́ Nóà lọ́jọ́sí tí wọ́n ń bá àwọn obìnrin lò pọ̀, tí wọ́n fi bí àwọn òmìrán tọ́ga gbọ̀ngbọ̀nràn táyé fi gbóná girigiri lásìkò yẹn, kí bàbá ó tó fomi tó kárí ayé pa gbogbo wọn run. Ìgbà ìkún omi ṣẹlẹ̀, àwọn áńgẹ́lì tó di ọlọ̀tẹ̀ yẹn ò kú ní tiwọn, ṣe ni wọ́n paradà tí wọ́n fi dúníyàn sílẹ̀. Wọn ò lè jíṣẹ́ fún Olódùmarè tó jẹ́ mímọ́ rárá mọ́ ni wọ́n ṣe bá Sátánì olúbídòwò pọ̀. Àwọn ni ẹ̀mí èṣù tàbí áńgẹ́lì èṣù tí wọ́n ń gbénú ọ̀sán ìdán fíntífíntín. Bónífá bá tẹfá, bẹ́lẹ́bọ ń gbẹ́bọ, ẹ̀mí èṣù ni wọ́n ń ránṣẹ́ sí. Ohun tó léwu ni. Èṣù là á sá fún, Ọlọ́run là á sún mọ́, àfọmọ èèyàn tó bá fẹ́ fayé ẹ̀tún tàfàlà. Ìtàn kan tó ń bẹ nínú ìwé mímọ́, ìtàn gidi tó tó mú kọ́gbọ́n fún gbogbo oníṣẹ́ awo ni. Àwọn ọ̀gbẹ̀rì tó gbọ́ wọ́n sì ń pìwàdà, wọ́n ń túbá. Ìtàn ń ló tó mú kọ́gbọ́n, ọgbọ́n ò ṣe tẹnìkan. Àtọba àtìjòyè ló tọ́ kó gbọ́ ohun tó wà nínú ìtàn.
Àtọba àtìjòyè ló tọ́ kó gbọ́ ohun tó wà nínú ìtàn.
Ìlú Éfésù gangan nìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Àwọn abọ̀rìṣà kan ni wọ́n rí títóbi Olúwa. Àwọn oògùn tí wọ́n gbójúlé wọ́n ń dà wọ́n nù kánmọ́kánmọ́. Àwọn tó ti sọ idán pípa diṣẹ́ àṣejẹ, àwọn ìwé wọn ni wọ́n kó jọ tí wọ́n dáná sun níwájú àwọn èèyàn. Ìdí ni pé bí wọ́n bá ní ohun tó jẹ mọ́ ẹ̀mí èṣù ní kọ́lọ́fín, àwọn ẹ̀mí èṣù, àwọn alákọ̀rí tó ń padà bọ̀.
Àwọn alákọ̀rí tó ń padà bọ̀.
Tó bá ṣe wípé gbẹ́rẹ́ ló lè kóni yọ nínú ewu, tó ṣe ìfúnpá ní gbanisílẹ̀ lásìkò ìpọ́njú, tó bá ṣe òǹdè gan-an sì la lè fi yọra ẹni nínú ogun. Wọn ìbá ti gbé irú ìgbésẹ̀ akin wọn wọ̀nyí kí wọn ó tó di Kírísítẹ́nì lẹ́yìn ọ̀rọ̀. Èwo làbùrò máa sán bàǹtẹ́rẹ́ lé ìjọsìn, ẹ ti mólúwa ọba bínú, ẹ yá lọ bẹ bàbá. Àwọn kan á ní ṣe bórúkọ Olúwa ni wọ́n ń pè kéwé tó jẹ́. Ẹ dákun, ẹ sì rọra. Àìmọye Olúwa ló ń bẹ, àìmọye Ọlọ́run sì ló ń bẹ. Àwọn ẹ̀mí burúkú ni wọ́n ń pè ní tààràtà. Èmi ò wá mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ mórí bọ́ lásìkò ìdájọ́ ọba.
Kò sì ní pẹ́ mọ́ tí lálàá lù. Àfèèyàn tó bá túbá ló lè rójú re já lásìkò ẹ̀san. Kọjọ́ ó tó pé ẹ̀yà lọ bẹ bàbá àtàwọn àtọ̀gbẹ̀rì tó bá gbọ́n kí wọ́n má fẹ̀mí wọn ṣòfò. Ọjọ́ ńlá Jèhófà súnmọ́lé, ó súnmọ́lé, ìyára kankan rẹ̀ sì pọ̀. Tó o bá fẹ́ lóye ìwé mímọ́ kedere, ó yá lọ sórí browser rẹ ọ̀rẹ́, kàn tẹ jw.org lásán, very very simple bí ẹ̀kọ́. Dayọ̀ Àmùdá ti ń gbádùn rẹ̀ ná kí n tó fi kéwì tó dùn yùngbàyùngbà. Ṣé ẹ ti mọ̀ wípé ẹ lè gbọ́ mi lórí Amazon, Apple Music, Spotify, TuneCore, YouTube, Boomplay, Audiomack àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ? Ẹ search fún DY Productions, DY Productions. Ẹ máa rí ọ̀kan òjọ̀kan orin tí mo ti kọ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe lórí YouTube, DY Productions. Èmi Adédayọ̀ Ọmọtọ́ṣọ́ Àmọ̀dá, mo ní tó bá wá ṣe wípé ẹ gbádùn orin ewì yìí, ẹ jọ̀ọ́ ẹ kọ WhatsApp message ránṣẹ́ sí mi lórí 08169333952 kẹ́ ẹ fi lù mí lọ́gọ̀ọ́ ẹnu. Òun ni yínníyínní kẹ́ni ó lè ṣe mí.
From DY Productions.
Àṣelé ayé dùn jóyin lọ fẹ́ni tó bá ti wà nínú ọlá. Tí mo bá lówó lọ́wọ́, mo ti màrà tí wọ́n ń fi kú dídá. Ego ò dára lọ́rùn ọmọ ènìyàn. Owó lọ́wọ́ la fi lè gbádùn ayé jíjẹ. Àwọn àkàbà àgbéga tó lówó ń fowó gùn gangan nìwọ̀nyí. Ọlọ́gbọ́n dorí ẹja mú, ẹ fi pẹ̀lẹ́ gàkàsọ̀. Owó, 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 àpèkánukò, àpèsúnúrúgúdú ṣètè róbótó. Owó wọlé wẹ́rẹ́, owó bínú kọ́lé alárùrù. Níbi tówó lágbára dé lórí àwọn èèyàn, owó sì lè dà àyàn lórí rú. Owó lè sọ ọ̀yàn jíjò dẹni sísanra. Wọ́n tó ń fi owó jọ ọ̀rá èèyàn dànù. Ẹni tó burẹ́wà gan kò ì lówó ni. Owó lè sọ ọmọ dúdú dọmọ pupa. Bóyá ẹ sì rí ibi owó ti sọ ọmọ pupa di dúdú rí. Ó lójú ń tówó lè ṣe. Owó lè gbéni dé sánmọ̀ bí ẹyẹ. Ẹ sì mọ̀ pé bí láálá bá re sánmọ̀, ilẹ̀ làátún ṣẹ́rí sí. Owó lè pààyàn ṣùgbọ́n kò lè jí ni. Owó lè ra ayọ́kẹ́lẹ́ mọ́tò abàmì ìgbàlódé. Bó pẹ́ bóyá, odó ni mọ́tò ó pàpàgùn. Owó lè ra aṣọ ńlá, aṣọ ńlá kọ́lé èèyàn ńlá o. Bó pẹ́ títí, aṣọ á gbó. Ìwọ màmá olówó tó ń fojoojúmọ́ ṣe bí sisi, fa etí rẹ̀ tàntàntàn. Bọ́ ọlọ́dàgbà, bó lóògbó, bó pẹ́ títí, ara rẹ̀ á sì hun jọ dájúdájú. Láyé tá a jọ ń gbé lọ́wọ́lọ́wọ́, jẹ́ kó máa yí ọ pó ti di dandandan. Owó lè tárúgbó ṣe kó dàbí tìgbà ọ̀ṣìngìn. Bó pẹ́ bóyá, ara á ṣèbéèrè. Olówó ṣohun gbogbo tán, irọ́ ńlá ni. Èwo ni làlà kókó fẹ̀fẹ̀ dàrú ní polówó jùlọ. Ìgbéraga ní lọ síwájú ọ̀pọ̀lọpọ̀ ìfọ́yángá. Olówó tó rẹra ẹ̀ sílẹ̀ lọ́mọ tó lọ́pọlọ. Bí wọ́n bá ń gbé ọgẹ̀sìn áyán, yá má ṣe gùn. Ọ̀rẹ́ wa, ẹ̀sìn áyán ò ṣeé gùn. Bàbá tó tó ọ bí lọ́mọ ń kí ọ, ó ń ṣe yẹ́sà yẹ́sà. Bàbá ń kí ọ, ó tẹ̀ kọdọrọ, ìwọ dúró ṣáún. Ṣé nítorí owó tó lè ṣí lọ? Ìwà òmùgọ̀ là á perú èyí. Olówó lè wà kí ṣàgbẹ̀yìn aṣọ. Olówó tó ń fọmọdé ara kùgìrì tẹ́lẹ̀ bàṣubàṣu. Yá a máa ṣọ́ra fún títẹ ojú ilẹ̀ mọ́lẹ̀. Èèyàn tówó bá ti kó lẹ́sẹ̀ tó fẹ́ dúńbú.
Bárúgbó ni ó wá, ó lè ṣe bọ́ fẹ́ tọrọ owó ni kó síntọ́ sí i lára tó ẹ̀. Ìwà ìrẹ̀lẹ̀ ló lè kóni yọ láti ṣe èsì bọ́mọ́kú lọ́wọ́. Ọmọdé lè pe ní para kó sì gbani lọ́wọ́ ohun tó lè pani. Àìmọye ọ̀gọ̀rọ̀ èèyàn tọmọdé ti sọ gbólóhùn kan pàtàkì tó kó wọn yọ nínú àdánwò. Níbi ọ̀rọ̀ yìí dé ló mú mi rántí Námánì, ọkùnrin jagunjagun tó rí tówó ṣe gidigidi ní ilẹ̀ ọba Síríà àtijọ́ sí. Àsìkò yìí wọ́n máa ń gbésùnmọ̀mí. Olórí ogun Síríà yìí sì ti lówó gidigidi. Ṣùgbọ́n kọ́kọ́rọ́ tó bẹ̀yìn ajá jẹ́ lọ́rọ̀ rẹ̀ lẹ̀tẹ̀ tó dá tó ń kó o lọ́kàn sókè. Odindi olórí ogun Assyrian Empire, olórí ogun gbogbo ilẹ̀ ọba kan tó lágbára yéye ni. Ẹ̀tẹ̀ tó dá ló wá ojútùú rẹ̀ tì láyé. Ẹ̀tẹ̀ yìí ló dàbí ọ̀tá ńlá tí ò lè ṣẹ́gun. Ẹrú ọmọdébìnrin kan wà yìí lọ́sàn-án tó gba Námánì sílẹ̀. Ó ní tó bá lè lọ sọ́dọ̀ wòlíì Ọlọ́run tòótọ́ tó ń bẹ ní Samaria ni, òun lẹ̀tẹ̀ tó mú un yóò fi lè pòórá. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, bàbá sọ́jà dé Samaria tòun tẹ̀tẹ̀ tó rí pele mọ́. Wọ́n ní pé kó lọ sódò lọ wẹ̀. Àrífín ńlá, bàbá ní irú embarrassment wo lèyí? Àìmọye odò tó sàn jù yìí lọ níbi mo gbé wá. Ẹ̀rí bówó ti sọ bàbá sọ́jà dágbéraga. Well, mo bá a yọ̀ wípé ó ṣe tí wọ́n ní kó ṣe lẹ́yìn ọ̀rẹ̀yìn. Ẹ̀tẹ̀ ọ̀hún lọ kúrò láì bẹ́ṣùbẹ̀gbà. Ṣé olówó ni ọ́ lọ wá ń gbéraga? Ẹ̀tẹ̀ tó ní sọ ọmọ ẹni tó lè gbà wọ kalẹ̀ dájúdájú, bóyá ọmọdé ni tàbágbà ni, bóyá arúgbó tàbómidan, bóyá olówó ni tàbí tálákà. Ẹ jẹ́ a máa sọ ohun tówó lè ṣe lọ. Owó lè ra ẹrú, owó ò lè dọmọ bíbí ẹni fúnni. Ara ń tówó lè ṣe ni kó délé ẹjọ́, kó yí orí pípé dìṣíwèrè fádájọ́. Adájọ́ tó ti jẹ dòdò kọ́ ní sòdodo. Òdodo sodo sẹ́dọ̀ ohun dọ̀dọ̀ dòdòdòdò ló ń dí kọ́mọ́fodò ní tánná. Adájọ́ yé jẹ dòdò dájọ́ òdodo. Dóńdó ni ó dúró lórí òdodo ọ̀rọ̀ dúdó. Dúró dọ́lá dìgbà dúró dàsìkò. Ọba mímọ́ ládájọ́ gbogbo wa tí dánilẹ́jọ́ tẹ́nìkan ò ní tún dá mọ́. Ẹ̀rù jẹ̀jẹ̀ adájọ́ lanu kó tó kọ́ńkọ́rọ́wọ́ iná ń jẹ nírun. Èdùmàrè fọhùn àrá ńlá sán. Ta ní lè dúró níwájú ìtẹ́ rẹ̀ tó bá fẹ́ dájọ́? Adájọ́ ayé ẹgbọ̀n jìnnìjìnnì fádájọ́ ọ̀run. Òun ládájọ́ tọmọ bẹ́jọ́ ṣe jẹ́ gẹ́lẹ́ ká tó rojọ́ fún un. Rìbá lè yí ẹjọ́ po bó bá ṣàwọn èèyàn ló fẹ́ dájọ́. Fẹjọ́ dídá àtijá lọ́tọ̀nà jù. Mo sì mọ ohun tówó lè ṣe bó bá jẹ mọ́ ọ̀rọ̀ ètò ẹ̀kọ́. Àwọn ọmọ olówó ní rí bí lọ. Àwọn ọmọ òtòṣì bí wọ́n mọ bébà bíi wèrè tí wọ́n gbọ́n fẹ́fẹ́. Gbogbo bí wọ́n ṣe mọ̀wé tó òdo ni wọ́n kó jọ gele mọ́. Bí wọ́n bá gba máàkì rẹpẹtẹ gan-an, òtún bá ń tẹ́ lọ́jẹ́. Kò wá kú kí wọ́n mú wọn ní sùkúù. Òrìjó lásán lọmọ olówó ń gbé. Wọ́n ti jẹ bọ́ọ̀tà ya dìngbìnì. Ó lójú ọmọ olówó ilẹ̀ yìí tó sì lè dárúkọ ara wọn kan. Ṣùgbọ́n machinery ò jẹ́ máa lá rárá. Owó lásán lẹ fi ń dàgbà sókè. Níbi tówó lágbára dé lórí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́, àìmọye ọmọ ló ń gbé pálí wọn kiri tí wọ́n rí sabutíkéètì gbà tán ríṣẹ́. Ọmọ olówó ní lo rìsọ́ọ̀tì irú tí wọ́n ríṣẹ́ gidi. Ẹ rí owó onírú, owó oníyọ̀, orí ń ta mí, ọrùn ń dùn mí, páálí làwa gbà tá a lè lò. Àbí torí owó náà kọ́ ni lórí ṣe ń sọnù lórí olórí? Ẹni bá rán mọ́ lọ́jà tí ó tètè wá jíṣẹ́ ńlé bí ẹni tó fẹ́ ya wèrè ni ó sì jọ lára wọn. Ọ̀pọ̀ ẹ̀mí ń sọnù nítorí burújí. Ajínigbé ń kó sọ́wọ́ ajínigbé. Àwọn ajínigbé ti wá pọ̀ lápọ̀jù. Èmi ò mọ̀rọ̀ tá a fẹ́ sọ tó lè kájú ogun tówó mú jani o. Owó tó ṣe pé bó bá dọ́wọ́ ọkọ tán, ó lè mọ́mọ́ ìyàwó mọ́. Bó bá dọ́wọ́ aya, ó lè sọkọ di dìndìnì. Bẹ́ẹ̀ sì ni bówó bá sáfẹ́rẹ́ fún tọkọtaya, ilé á gbóná mọ́ gbogbo wọn tọmọtọmọ. Ọ̀rọ̀ tó bá ti la owó lọ, ẹ kíyèsí, ọ̀rọ̀ ẹ̀mí ló jẹ́. Ọlọ́kadà gan lè pààyàn nítorí chẹ́ńjì díẹ̀. Owó gangan kọ́ ló burú, ìfẹ́ owó ní gbòǹgbò ẹ̀ṣẹ̀.
Tí a bá wà níwọ̀ntúnwọ̀nsì lọ́tọ̀, owó dá lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n ṣé ẹrú owó ni ọ́ àbí ọ̀gá? Ò ń darí owó ni àbówó ló ń darí rẹ ní ìbéèrè tó tọ́ka bíra wa. Ẹrú ló yẹ kí owó jẹ́ fún gbogbo wa. Ká máa rówó pè rán níṣẹ́. Owó tá a kó jọ tá a fi ṣe nǹkan kan, asán ló já sí. Gbogbo olówó ayé, ẹ fura. Àwọn olówó ìjẹta àtànà ń kọ́? Ọ̀pọ̀ nínú egungun wọn ń bẹ ní sàréè. Àtìgbà tá a ti ń fowó díwọ̀n ìníye lórí ohun gbogbo ń ló ti di pówó lásán lọ́mọ aráyé ń wá kiri. Àwọn ohun èlò tá a fẹ́ fowó díwọ̀n rẹ̀ ọ̀jẹ́ wíwá tówó. Àti ẹ̀ ti gbàgbé ayé trade by barter tó ṣe pé pàṣípààrọ̀ ọjà là ń ṣe. Fún mi lágbàdo, iye iṣu tó bá ká kó o fi gbaṣu. Ìbá ṣe pé báun là ń ṣe, bọ́yá ìbásàn. Torẹ́ nìkankan ò ní lọ kówó sínú sọ́kàwé mọ́. Wọn ìbá tí máa ń dáni lọ́nà kí wọ́n béèrè fowó. Ajínigbé tó ń gba ránsọ́ọ̀mù gan ìbá ti dínkù láwùjọ. Òun ni wọ́n ṣe ń pé owó ló ṣayé dogun. Ìfẹ́ owó sì ni gbòǹgbò onírúurú ohun aṣenilọ́ṣẹ́. Ó ń bẹ nínú Bíbélì bẹ́ẹ̀. Ìwà ìwọra, jìbìtì, ojú kòkòrò, tèmi nìkan ṣáá, ara ń tówó fi kan ní ní. Ìwọra ò yẹ ọmọ èèyàn káwí ká gbọ́. Gbogbo ká máa gbọ́n bẹ̀là, ká máa fa ẹran kàǹdùkàǹdù sọ́dọ̀ ara ẹni. Tó bá lọ jẹ́ egungun ńkọ́, ó tán fún ọ. Ojú yín ọjà ọ̀rọ̀ ìpè kúkú kọ́. Gbogbo ẹ̀yin èèyàn tó wáyé mọ́yà ní ọ́kàbùkù. Ẹ̀yin olórí kunkun àṣàyà gbangba, àwòdì jẹun èpè sanra, owó olówó lẹ fi ń yọ̀ ọ̀kẹ́. Ikùn bẹ̀m̀bẹ̀ kọ́ la fi màwọn èèyàn tó lọ́lá. Ọ̀tọ̀ lówó, ọ̀tọ̀ níyì. Owó fún ni òtẹ́ èèyàn là ń gbọ́. Owó níṣẹ́ tiẹ̀ tó lè ṣe, ó lójú ń tówó lè ṣe. Gbogbo ọmọ èèyàn kọ́ lówó ń gùn ní gàlégàlè. Olówó tówó ń pa bí ọtí, ẹ dákun ẹ jọ̀ọ́, alágbára tí fọmọ odó retí, ẹ rọra ṣe. Èèyàn tó lówó tán tó ṣe bẹ́ẹ̀ nìkan kan ò ní lówó mọ́. Ta ló wí fún ọ wípé ìwọ nìkan lọ máa lówó tó fi múlé ayé kankankan? Tẹ́ ẹ tiẹ̀ mọ ibi tọ́mọ yín ọ̀sà gbé ìrànlọ́wọ́ dé, ẹ jẹ́ ronú wò lórí ọ̀rọ̀. Ọ̀pọ̀ ibi lọmọ aráyé ti ń lọgun ebi. Ìgbà ń gbé kálukú yí lẹ̀ẹ́lẹ̀ kítọ́kítọ́. Ó ní kálukú ń lọgun kòsíkòsí. Wọn ò rówó lò, wọn ò rówó ná. Gbogbo èèyàn ló ń sọ pé sànmọ́nì ń lọ tínrín. Lójú bẹ́ẹ̀ lọ́mọ ẹnìkan ṣoṣo ń kówó tó tó bọ́ gbogbo ayé pamọ́. Ẹ gbọ́, kí ló fẹ́ fi ṣe? Ọ̀rọ̀ àwa èèyàn ń ṣe mí ní kàyéfì. Mo ronú jinlẹ̀ lórí mọ́nì, mo ṣe mọ̀ ṣe mọ̀. Ẹnìkan pé owó lẹ̀mí ọ̀rọ̀. Ọ̀rọ̀ tí ọ̀bá lówó nú, ó sọ pé òkú ọ̀rọ̀ lọ́jẹ́. Ẹ gbọ́, ṣé bẹ́ẹ̀ ni? Ọ̀rọ̀ owó tí ń ká ọmọ aráyé lára ju bó ṣe yẹ lọ. Àpọ́nlé tí wọ́n ń fún owó sì ti papọ̀ jù ló mú kí n kéwì lórí ọ̀rọ̀ pàtàkì. Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe wá pọ́n owó létó, kí lẹ fẹ́ fi jọ́sìn ọba ṣẹ̀dá? Ẹ ti fi gbogbo ọkàn yín fowó tán, ẹ gbọ́, kí lẹ fẹ́ fi sin bàbá? Ìjọsìn afaraṣe mọ́fọkànṣe, ìwà àrífín lọ́jẹ́ sí Olódùmarè. Ọba ńlá tó yẹ ní pípọ́nlé, yẹ ní gbígbéga. Ṣùgbọ́n owó lẹ́jọ́sìn tẹ́ ẹ fi gbàgbé ọba ẹlẹ́rù níyìn. Owó tí mo bá rántí bí wọ́n ṣe gbé ọ̀gẹ̀gẹ̀ tó nínú ayé, àyà mi a sì tún já. Kí abiyamọ ó tó lè fọmọ gúnṣẹ́, kí ọkọ ìyàwó tó lè bẹ́ ìyàwó ẹ̀ lórí, kí ọmọ ó tó lè fi mọ́mì rẹ̀ sówó, a ṣe wípé wọ́n ti sọ owó dolúwa wọn. Àìmọye èèyàn ló ti gbọ́jọ́ ikú torí pé wọ́n kàn tiẹ̀ fẹ́ lówó. Bó tún jẹ́ fún ọdún díẹ̀, wọn á sì gbà. Èṣù ẹlẹ́tàn ò sì fẹ́ kẹ́ ẹ tún ràrò jinlẹ̀ lórí orin. Ọ̀pọ̀ orin rírírí tọ́mọ aráyé ń gbọ́ ló sọ wọ́n dà bí wọ́n ṣe dà. Orin ọpọlọ ò pọ̀ láyé mọ́, orin wẹ́yìnwẹ́yìn lọ́káyé fọ́fọ́, orin jákiri sì ló lùgbòrò pa. Àwọn ọ̀rọ̀ wọn kì í lórí, wọn kì í nídìí. Àwọn èèyàn tó ń jó wọn jọ rí bẹ́ẹ̀ náà. Òwe ìwé mímọ́ ló sọ wípé ohun tí ẹ bá fẹ́ ká, òun ni ẹ gbìn. Èrò wo lẹ ti gbìn sínú ọmọdé àti mọ̀jẹ̀sín nínú orin? Èrò olè àti jàǹdùkú.
Bí wọ́n ṣe ń sáṣẹ́, bí wọ́n ṣe ń pa àwọn èèyàn lẹ́kún, gbogbo ọmọdé ló ti ń sọ̀rọ̀ kọ̀rọ̀, ìbọn páńkẹ́ ni wọ́n fi ń ṣeré wọn. Ṣé ẹ sì rò wípé bó ṣe rí un, àpẹẹrẹ ìrètí tó dájú ni fún mùtúmùwà? Èèmọ̀ kí nirú èyí? Ẹ wo ohun tí wọ́n ti sọ di future career. Ọmọ tó fẹ́ dakọ̀ròyìn ò pọ̀ láyé mọ́. Ọmọ tó fẹ́ ṣe dókítà náà ò pọ̀ mọ́. Àlọ́mọ tó fẹ́ ṣe lọ́ọ̀yà gan ò pọ̀ láyé mọ́. Ọ̀pọ̀ ọmọdé fẹ́ kọ́ṣẹ́ tí sọnidolówó òjijì. Iṣẹ́ lo pátá lo pátá. Gbogbo ẹni tó ń wọ pátá, ẹ ti gbé jombo. Ẹ tètè máa múra, ewu ń bọ̀ lọ́nà. Ẹ̀yin kan, ẹ máa kówó tùùlù kẹ́ ẹ máa kó o sí báǹkì kiri àgbáyé. Àwọn ọmọ tó fẹ́ gbọ́n yín gbẹ ń kọ́ṣẹ́ lọ́wọ́ ni. Èwo nìyàtọ̀ nínú gbájúẹ̀ àtolè? Ṣe bí ẹjọ́ wáyé mọ́yà náà ni? Ẹni tó bá pé fún á tó yé gbogbo wa. Ìwà ìwọ̀ra yín ò lè ṣàìní tí yóò fà lẹ́sẹ̀. Ẹ tiẹ̀ wá patọ́ lọ́rùn tì pátápátá, ẹ dúró ná, kí ló ń ṣe yín gan-an? Ìwà ká lówó tán kátàpá kàkà káde egun ẹja. Ìwà wèrè lọ́jẹ́, ẹ dẹ́kun wà ìlọ́gbọ́n nú. Àǹfààní kí ló jẹ́ fẹ́ni tó fi gbogbo ayé lówó tó sọ ẹ̀mí ẹ̀ nù? Ẹ dẹ́kun ìwà ta ló fẹ́ mú mi. Kì í ṣe wípé owó ò dáa, ìwà tówó mú dání gangan ló bù yín kù. Ìwà akákónimọ́ra là á ní bá a bá fẹ́ láyọ̀ láyé ẹni. Àparò kan ọ̀gá jù kan lọ, èyí tó gorí ebè aṣọ tó bá yá. Kí ló dé? Ẹ ṣọ́ra yín, ẹ̀yin nìkan kọ́ ni wọ́n dáyé fún o. Tá a bá ti ń halẹ̀ jù, tá ò bá fura, àbùkù lọ́mọ ń fà nígbẹ̀yìn ọ̀rọ̀. Ẹ wo àpẹẹrẹ Jésù Olùgbàlà tọ́ba kan ká fowó sáàyè tó yẹ. Òun lànábì yìí sá. Tó bá kan ti ipa tówó ńlá ní lórí ayé ẹni, ẹ wo tọlọ́gbọ́n ọba Sólómọ́nì náà pẹ̀lú. Ìwé mímọ́ kún fún ọgbọ́n àmúlò tó lè fi làákàyè gidi ságbárí ẹni. Àfọmọ èèyàn tó bá fẹ́ yan tí ò wúlò. Àkàwé ọkùnrin ọlọ́rọ̀ kan ń bẹ nínú ìwé mímọ́. Ó ti lówó bíi ṣẹ̀kẹ̀rẹ̀. Àwọn àká tí wọ́n ń tọ́jú oúnjẹ pamọ́ sí, ó wó wọn palẹ̀. Ó wá kọ́ titun fífẹ̀ tó sì ní ńlá, ó kọ́ wọn bẹ́ẹ̀ káàkiri. Ó ní owó ti dé, kí n máa jẹun lọ, kí n máa ṣararindín. Ẹ̀yin ẹ wo ọ̀rọ̀ tí Olódùmarè pẹ̀lú fi fún un lésì tó ṣẹ̀rù bààyàn. Ọba mi Èdùmàrè sọ wípé ìwọ òmùgọ̀, òru òní ni wọn yóò fi dandan béèrè ẹ̀mí rẹ. Ẹ dúró ná, ta láwa ní gbogbo ohun tó ti kó jọ? Òmùgọ̀ ń ṣiṣẹ́ láì mọ èèyàn tá a jíṣẹ́ ẹ̀ nígbẹ̀yìn ọ̀rọ̀. Kì í kúkú sowó tó ní ló fi dáràn lọ́wọ́ ọba aṣẹ̀dá. Òró tí ọba mímọ́ máa ti ń ṣe ló mú kó bọ́ sínú ewu. Ọ̀pọ̀ rẹpẹtẹ ọ̀rọ̀ ló gbájúmọ́, ó fi ti já sílẹ̀, kò rò ó rárá. Bá a ti rí fún gbogbo ẹni tó bá ń hu irú ẹ̀ níwàánu. Èdùmàrè ló yẹ ká kọ́kọ́ gbọ́, òun lọ̀gá pátápátá, ká sin hálà ní tẹ̀dọ̀tẹ̀dọ̀. Òun lọmọ Haúsá ń pè ní Ubangiji, òun lọmọ ńlá ń pè ní Chineke. Lárúbáwá sọ pé Allah, ọmọ Yorùbá sọ wípé Olódùmarè. Orúkọ rẹ̀ gangan ló ń jẹ́ Jèhófà. A lè wí lè ṣe, a lè ṣe lè wí. Ọlọ́run àgbà yanu tó so ayé kọ́ sórí afẹ́fẹ́. Nínú ayé tí gbogbo wa ti rí bíi tata ló ti ń bójú tó gbogbo wa. Ìbẹ̀rù ọba mi Èdùmàrè nípìnlẹ̀ṣẹ̀ ìmọ̀. Owó tẹ́ ẹ wá gbájúmọ́, ṣe é ṣe bí yọ́ gbà yín ni? Ẹ ò kàn tilẹ̀ mọ́ mẹ̀mẹ̀. Ta ní lè gbani lẹ́yìn ọba ṣẹ̀dá? Olúwa ní sọgbọ́n làákàyè tówó kọ́, Olúwa ní sọmọ. Àìkú tí í ṣe baálẹ̀ ọrọ̀, Èdùmàrè ló lè fi jíǹkí èèyàn. Kí lọlọ́run ò lè ṣe tówó lè ṣe? Ìdí tẹ́ ẹ fi lóhun tówó bá ṣe tì á gbélẹ̀ lèmi ò mọ̀. Èṣù tó fọ́ ọmọ aráyé lójú ni wọ́n ṣe ń ṣe bí aláìníròònú. Ọlọ́run nìkan ló lè ṣohun gbogbo. Irinṣẹ́ lásán lowó jẹ́, ẹ dákun ẹ tẹ̀ ẹ́ jẹ́jẹ́. Òmùgọ̀ ọmọ èèyàn láṣowó dọ̀gá ẹ̀.
Ẹ lè gbọ́ mi lórí Amazon, Apple Music, Spotify, TuneCore, YouTube, Boomplay, Audiomack àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ search fún DY Productions, DY Productions. Ẹ máa rí ọ̀kan òjọ̀kan orin tí mo ti kọ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe lórí YouTube, DY Productions, DY Productions.
Èmi Adédayọ̀ Ọmọtọ́ṣọ́ Àmọ̀dá, mo ní tó bá wá ṣe wípé ẹ gbádùn orin ewì yìí, ẹ jọ̀ọ́, ẹ kọ WhatsApp message ránṣẹ́ sí mi lórí 08169333952 kẹ́ ẹ fi lù mí lọ́gọ̀ọ́ ẹnu. Òun ni yínníyínní kẹ́ni ó lè ṣe mí.
DY Production.
Erùpẹ̀ lásán ni mo jẹ́, ìfẹ́ rẹ̀ ló sọ mí dẹni tó ń mí. Kí la fi dúpẹ́ lọ́wọ́ bàbá olóore ní ńlá ní ńlá? Èdùmàrè jọ̀wọ́ gbọ́pẹ́ mi, bàbá tó dáyé tó ń gbogbo tó ń bẹ nínú rẹ̀ lábẹ́ àṣẹ ọba mímọ́ láti dá gbogbo wọn. Ẹgbàágbèje ìràwọ̀ tó dá sójú sánmọ̀ ò lóǹkà. Ó sì ń rí mi yé mo mà kéré jọjọ. Ìgbà tí mo ṣe operation ó sì mú kí n yè. Ìgbà tí mo kó sọ́wọ́ ajínigbé ó tún dá mi nídè, mo jàjàbọ́. Ẹni tó bá sọ wípé o ò sí, àwọn gangan ní ń jẹ́ jáwé jura. Ta ní tún fún ọmọdé bí irú èmi Adédayọ̀ Àmọ̀dá lọ́gbọ́n orin ewì tó dún yùngbàyùngbà?
Mo dúpẹ́ lọ́wọ́ Olúwa, mo sì tún dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn àtàtà tó ń so nígbọ̀wọ́ ètò fún gbígbé àwo orin ewì mi sáfẹ́fẹ́ tí wọ́n ń fowó ránṣẹ́ sí mi. Wọn ò ní fẹ́ kí n dárúkọ wọn, àwọn ará mi ọ̀wọ́n láti Canada, USA, United Kingdom, lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé ni wọ́n ti ń ṣàtìlẹ́yìn. Àwọn kan bá mi share orin ewì mi tí wọ́n fi ń gbé mi lárugẹ. Mi ò lè dúpẹ́ tán, ẹ ṣeun púpọ̀ ẹ̀yin olólùfẹ́ mi. Ọgbọ́n gbígbọ́n kọ́ ni ti bí mo ṣe tayọ nínú orin ọpọlọ. Ẹ̀yin lẹ ti ń fún mi ní kìyà àtàwọn ọ̀rọ̀ ìṣírí tó kún rẹ́rẹ́ tí mo fi dọ̀jọ̀gbọ́n akéwì tó ń sọ̀jìnlẹ̀ ọ̀rọ̀. Àwo orin ewì àṣírí ńlá a fi sọrí gbogbo olólùfẹ́ wa ni. Àwọn ẹni rere tí wọ́n ń fẹ́ mi fún rere. Mi ò lè káyé ìrànlọ́wọ́ tí mo ti rí gbà nínú ìfẹ́. Ẹni a bá wá ṣe lóore tí ò dúpẹ́ bí ọlọ́ṣà kẹ́rù ẹni lọ ni. Ẹ̀yin èèyàn tó ń gbọ́ mi gbọ́rọ̀ orin ewì tí gbọ́ngbọ́n kan sí. Ọpẹ́ ni mo mú wá, ẹ ṣeun, ẹ kú àtìlẹ́yìn. Ẹ lè gbọ́ mi lórí Amazon, Apple Music, Spotify, TuneCore, YouTube, Boomplay, Audiomack àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ search fún DY Productions. Ẹ máa rí ọ̀kan òjọ̀kan orin tí mo ti kọ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe lórí YouTube, DY Productions. Èmi Adédayọ̀ Ọmọtọ́ṣọ́ Àmọ̀dá, mo ní tó bá wá ṣe wípé ẹ gbádùn orin ewì yìí, ẹ jọ̀ọ́, ẹ kọ WhatsApp message ránṣẹ́ sí mi lórí 08169333952 kẹ́ ẹ fi lù mí lọ́gọ̀ọ́ ẹnu. Òun ni yínníyínní kẹ́ni ó lè ṣe mí.